Dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ààrẹ Almaroof TV on YouTube. Mo dẹ̀ kí ẹ̀yin tẹ́ wà lórí Facebook mi náà, mo kí ẹ̀yin tẹ́ wà lórí TikTok mi. Mo kàn tó ní ká sọ́ọ̀gù ẹnu wa ni. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ máa kọ́kọ́ wò mí ni, ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ subscribe button ẹ láti follow mi, tó yẹ pé gbogbo show tí bá ṣe, ẹ máa rí. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ tó bá mi wí, tó bá gbogbo ìlú wí ni. Wọ́n ní tá a bá rí tẹran kẹjẹ́ ká fún fẹ́ràn, tá a bá rẹ́ni tó jẹ̀bi, ẹ jẹ́ a sọ pé ó jẹ̀bi, tá a bá rẹ́ni tó jàre, ẹ jẹ́ a sọ pé ó jàre. Ọ̀rọ̀ nípa àwọn ọlọ́pàá ni mo fẹ́ sọ. Bẹ́ẹ̀ ni, ẹ rí i pé fídíò kan jà ràìnràìn lẹ́nujọ́ mẹ́ta yìí tí wọ́n mú àwọn ọlọ́pàá kan, tí wọ́n dá òyìnbó kan tí wọ́n dá dúró tó ń bọ̀ láti Netherlands, tí wọ́n ló dá dúró tó lòun lọ sí Àbújá. Gbogbo wa la gbọ́ ọ̀rọ̀ yìí, gbogbo wa la dẹ̀ rí, àmọ́ at the end of the day, nǹkan tá a padà gbọ́ ó yàtọ̀. Màá fẹ́ kẹ́ fa balẹ̀ kẹ́ ẹ wo ohun tí àwọn ọlọ́pàá yìí sọ àti ẹni tó interview wọn àti èdè tí àwọn ọlọ́pàá yìí sọ. Èmi máa sọ tèmi. Mo máa ń pa gbogbo ìgbà ni mo máa ń sọ, "I'm here to be do what to be corrected." Tí n bá ṣe mistake, ẹ sọ fún mi. Tọ́rọ̀ tí mo bá sọ bá da, ẹ bá mi share, ẹ jù sórí WhatsApp group yín, ẹ jẹ́ kí wọ́n rí, kí oníkálukú mọ nǹkan tó ń lọ nílùú. A lè dákẹ́ ká dákẹ́ kú. Ẹlòmíì lè mọ̀ for the first time. Ìjọba lèmi náà ń bá ṣiṣẹ́ nílùú yìí. Ìjọba tí mo dẹ̀ ń bá ṣiṣẹ́ nílùú òyìnbó, aláwọn tó ń gba owó lóṣù on contract basic, aláwọn tó ń gba owó ní ọ̀sẹ̀ 2, aláwọn tó ń gba owó ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ nínú iṣẹ́ ẹ̀ka ṣe ọlọ́pàá. Bọ̀ kí n tó lọ́bẹ̀ yẹn, ẹ jẹ́ kí n asterisk nǹkan tí wọ́n ń pè ní security fún ọ̀pọ̀lọpọ̀ tí kò bá yé. Mi ò mọ̀ tán o, but with like 18 to 19 years experience, from security to special police officer to police to everything, ẹ jẹ́ kí n asterisk ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ máa wò wá bú wá ní ẹ ṣebí iṣẹ́ ọlọ́dẹ là ń ṣe. Gbogbo force lọ́lọ́dẹ. Bẹ́ẹ̀ ni. Alákọ̀ọ́kọ́, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ táwọn bàbá yẹn sọ bọ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mi ò fẹ́ kó pọ̀, kí ẹ lè farabalẹ̀ bá mi wo kínní. Ẹni tó wà lókè, àwọn special police force tó wà lókè, security tó ń ṣọ́ wa ni. Sójà àti army, security tó ń ṣọ́ wa ni. City police, security tó ń ṣọ́ àdúgbò ni. Campus police, security tó ń ṣọ́ school ni. Wọ́n tún máa ń pè kan ní county police, security tó ń ṣọ́ agbègbè ni. Special police, security tó ń ṣọ́ àwọn government building lóríṣiríṣi ni. Ordinary SO tó ń pè ní security gangan, tó yẹ pé security officer, òun làwọn tó ń ṣọ́ bíi store, tó dẹ̀ yẹ pé láti bẹ̀ wọ́n máa upgrade sí special police. Tẹ́ ẹ bá máa wo uniform wọn, ẹ̀ẹ́dì tó máa kọ́ special police. Tẹ́ bá dẹ̀ rẹ̀ tó jẹ́ security, wá ní security officer. Mo dúró lórí yẹn fún àwọn tí ò bá yé. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run dá wa sílùú yìí. Ìjọba gangan ni ẹni láti jẹ́ ká bá sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn mi, ṣé ń gbọ́ mi yé? Ìjọba la ní láti bá sọ̀rọ̀. Ìjọba wa fi àwọn ọlọ́pàá sí ẹnu iṣẹ́. Gbogbo ẹni tó bá ní bàbá ọlọ́pàá, ẹ̀gbọ́n ọlọ́pàá, àǹtí ọlọ́pàá, ọkọ ọ̀rẹ́ ẹni, ìyá kínní kan ni, bàbá ìyàwó ẹni, ẹ jẹ́ kí kínní kan wọ́n kàn náà post ẹ̀. Ìgbà tí ìjọba gbà wọ́n kọ́ máa ṣọ́ wa, tí ẹ̀ sanwó fún wọn, àwa dúró. Gbogbo wa ti gbẹ̀ṣẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa ti gbẹ̀ṣẹ̀. Èmi gan ti bú àwọn people lọ́tọ̀ tìgbà tí mo rí tí wọ́n interview wọn. I wish kó jẹ́ pé mo wà Nàìjíríà. Ẹni tó interview wọn yẹn, yìí tó ń da àdàmọ́ yẹn, kó bí wọ́n lédè Yorùbá tó ń gbọ́ dáadáa. Èmi ò gé sí wọn pé wọ́n jẹ́ ọlọ́pàá wọn gbóyìnbó, torí mo rí inú wọn pé òyìnbó ẹnu wọn ò gara. Ìyẹn kọ́ la bá wa. Àwọn people yẹn, gbà wọ́n pẹ̀lú iṣẹ́ ọlọ́pàá. Ẹ wò ó, nǹkan tẹ́ ẹ sọ fún wọn, ẹ tiẹ̀ jẹ́ ká kọ́kọ́ wò ná. Tẹ́ bá wò, màá wá sọ nǹkan tí màá sọ lórí ẹ̀. Ṣẹ́yìn náà ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn bàbá mi yìí.
Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn bàbá mi méjèèjì. Àmọ́ ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àló ń pọ́n. Ẹ rí i pé àwa là ń ṣera wa. Tó bá jẹ́ pé in advanced country ni, àwọn ọlọ́pàá tí wọ́n gba aṣọ lọ́rùn wọn yìí, even gan bó ṣe jẹ́ Nàìjíríà yẹn, tí àwọn people yìí bá ní support, ó yẹ kó sue federal government of Nigeria, kò ṣe state or state yẹn. Ó yẹ kí irú nǹkan tó yẹ kí àwọn bàbá wa Gani Fáwẹ̀hìnmí, àwọn lọ́ọ̀yà tó ń lẹ́nu, àwọn lọ́ọ̀yà tó ti àṣẹkẹ̀fọ́, àwọn lọ́ọ̀yà tó wà láyé tí wọ́n lè sọ̀rọ̀, irú àìrí yìí ló yẹ kí àwọn kan jà fún àwọn ọlọ́pàá yìí. Ìrẹ́jẹ lèmi kà kún o. Wọ́n jẹ̀bi, wọ́n jẹ̀bi for them láti gba bribe. Wọ́n jẹ̀bi. Ọlọ́pàá tó ń gbowó oṣù ń gba bribe, a tún wá bọ̀ sí àwọn tí ò rí gbà rárá. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá yẹn sọ. Bàbá tó wà ní ọwọ́ left, ẹ gbọ́ nǹkan tó sọ. Ó láwọn ò gba owó oṣù rí. Ẹ wá fẹ́ gba uniform, wọn dẹ̀ rì wọ́n sí ìhòòhò ọmọlúàbí. Tó bá fẹ́ gba uniform lára wọn, à ń rí bí àwọn ọlọ́pàá ṣe ń gba uniform. Àwọn people yóò dẹ̀ lè parọ́ mọ́ wọn. Let me tell you something. Tó bá ní àwọn adájọ́, àwọn lọ́ọ̀yà tó dáa, owó tí ìjọba máa san fún wọn kò ń ṣe kéré mi, torí ìjọba gangan fúnra wọn, wọ́n ti rúfin. Ìdí tíjọba fi rúfin pọ̀, ẹ fa àwọn èèyàn sẹ́nu iṣẹ́, kó uniform sí wọn, fún wọn lọ́rùn, ẹ dẹ̀ fún wọn lówó oṣù. Àwọn people yóò ní parọ́ o. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé wọn ò ní parọ́. Tó lè sọ̀rọ̀ ní gbangba, wọn ò ní parọ́. But guess what? Tí àwọn ọlọ́pàá yẹn ò bá ṣọ́ra, Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé ìjọba máa tún fi wọ́n sẹ́wọ̀n. Ọwọ́ agbára níjọba Nàìjíríà ń lò fún anybody. Ọwọ́ agbára níjọba Èkó ń lò fún anybody. Ọwọ́ agbára níjọba Ọ̀yọ́ ni gbogbo wọn ń lò. Kí ló dé tẹ̀ ẹ̀ jẹ́ ká tún àárín yẹn ṣe, wípé nǹkan tá à ń ṣe yìí gangan kò ń ṣe nǹkan tó yẹ kó máa ṣẹlẹ̀? Ẹ má jẹ́ ká lu ọwọ́ agbára tí ò tó nǹkan kan. Àwọn people yìí, ẹ fún wọn lówó and you ask them not to take a bribe. Báwo náà ṣe ní collect bribe? Kémi máa ṣiṣẹ́ bí sóyìnbó tiẹ̀ fẹ́ fún ẹ bribe ni, ẹnu wo ló fẹ́ fi béèrè? Òun kò fẹ́ gbowó lọ́wọ́ ẹ tó bá rí láwọn ti bí. Kí ló fẹ́ ṣe tó máa fi di bribe? Number one, ọlọ́pàá òun ṣàdédé dáyàn dúró on the street. Níbi ẹ̀bí títí wọn nìyẹn. Àwọn complain pé èèyàn kan ló dá ọdún àárò pọ́njọ wá làwọn bá ṣe yẹ̀yẹ́, not knowing pé èèyàn yẹn ń fi wọ́n sí recording. Irú àwọn ẹni yẹn á gbé kinní yẹn, á gbé lọ́ọ̀lù ẹ̀. Tó bá dé lu á post ẹ̀, ó lè ti post ẹ̀ ká má mọ̀ gan. Á nìkan wo bí ọlọ́pàá Nàìjíríà ṣe ń behave. Bọ̀ kí ló dé tíjọba ò sanwó fún wọn? Ó kẹ́ ẹ ti gbaṣẹ́ lọ́rùn wọn. Gbogbo oṣù tó ti ṣe tẹ́lẹ̀, yín lọ́ọ̀yà wẹ̀ dìde sí wọn. Ẹjọ́ torí Ọlọ́run, gbogbo ẹni tó bá mọ lọ́ọ̀yà tó dángájá, ẹ bá wa get on people. Ìrẹ́jẹ tí ń pọ̀ jù. Ìjọba ń rẹ́ wa jẹ, wọ́n dẹ̀ tún fọ́ lọ̀ wá nímú. Mo sọ̀rọ̀ the same àwọn ọlọ́pàá yìí lọ́yọ̀ọ́ náà, bọ́n yẹn ń behave, táwọn ọmọ yẹn ń behave. Mo dẹ̀ fi yé wọn lọ́yọ̀ọ́ tó wọ́n pè mí sí ni. Ó ń dá àwọn tó ń ṣe kíní kan. Kí ló dé tí ìwé tiẹ̀ ò pé? Ó ra mọ́tò 7 million, o ò ní insurance, o ò ní driving license, o ò ní fire extinguisher. O dẹ̀ sọ àti wá fi bíi 300 àbí 250,000 ṣe registration, ó wá nira tí ò dẹ̀ tó bẹ́ẹ̀. Ó ra ọ̀kadà 1.1 million, ọ̀kadà 2 million, kàtẹ́sẹ́. Ó ra kẹ̀kẹ́ NAPEP 3 million, 4 million. Ó wá ní 25,000 tó máa fi ṣe registration. Ó ní 10 or 15,000 tó máa fi gba driver license. Tí ọlọ́pàá bá dá ẹ dúró, tí ò bá fẹ́ kó gbé ẹ, tí ò bá fẹ́ gbé ẹ lọ gẹ́gẹ́ bí àṣà wa, tí ò fẹ́ gbé ẹ lọ sọ́fíìsì mọ̀nàkà, ó máa sanwó. Tó bá yẹ pé àwọn ọlọ́pàá yẹn wá fẹ́ ṣe dáadáa ni, ó yẹ kó gbé yín, kó lọ impound mọ́tò ẹni tó bá ń ṣerú ẹ̀, kó impound mọ́tò ẹ̀, kó wò pé yes, owó tó ò fi ṣe driving license yẹn àti ìwé mọ́tò ẹ tí ò pé yẹn, wọ́n wá máa ṣí iye ijọ́ tí mọ́tò ẹ bá lò. Tó bá jẹ́ 2,000 náà ń charge ní everyday, kó tó pé 10 days fún wọn bí ẹkú, kó má ṣe registration ẹ̀. Ignorance ó ń da ọ̀pọ̀lọpọ̀ wa láàmú. Àìjáde wa, àìní exposure wa, ó ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ò mọ ibi tó yẹ kán wà. Bọ́tá a bá sọ̀rọ̀, ẹ máa máa bú wa ni. Àwọn ò lè stop ilé, a máa máa sọ, a máa máa correct àwọn èèyàn.
Ní nǹkan tí ò bá da, ẹ̀yin ìjọba wa, mi ì lè bu yín, àmọ́ ẹ ṣe ẹ̀tọ́. Ẹ ti gbaṣẹ́ lọ́rùn wọn. Owó tẹ́ ẹ ti jẹ wọ́n sẹ́yìn before that date, you guys have to give them their money back. Dandan ni ẹ gbọ́dọ̀ san, because tí àwọn lọ́ọ̀yà gidi bá dìde tó fẹ́ help àwọn people yìí, owó tẹ́ ẹ máa san, number one, ẹ máa san owó yìí pé ẹ tí ẹ kọ́kọ́ san owó oṣù ọdún kan, ọdún 2 fún wọn. According to àwọn bàbá yẹn, ẹ gbọ́ nǹkan tó sọ, according to wọn, times two, times three ni lọ́ọ̀yà máa charge yín o. Àmọ́ nítorí pé ìjọba náà dà, ìjọba tó jẹ́ pé nítorí bá sọ lábẹ́ gé, o lè change ọ̀rọ̀ wọn. Níbi tó ti mú ọmọ tálíkà, tọmọ olówó tó gbá ọmọ tálíkà létí, tó jẹ́ pé ọmọ tálíkà tó gbá létí yẹn lẹ́tún ní kó lọ jù sínú agádò. Ah, ó mọ́ ni ọmọ ààrẹ Almarufu ni, ọmọ àbá aláyé ni, ọmọ kìnnì kan Dangote ni, ọmọ Abíọ́lá lọ́nà. Ẹrù tí ẹ bá ẹ, ìlú wa ò lè ní progress if we continue doing this. Kò jẹ́ ọ̀rọ̀ tèmi ní fún wa lẹ́ni o. Brother yín náà ni o, ààrẹ Almaruf. Tó bá tún di lọ́la, ẹ pàdé mi. Ètò pọ̀ lóríṣiríṣi. Ẹ kàn help mi láti máa bá mi ṣí àkíní yìí. Tá a bá wá rí ẹni tó ní ìpolówó ọjà tó solid, ẹ gbé wá fún wa. Àbá yín ṣe jingle ẹ̀, àbá yín post ẹ̀, àá fi sórí ad lórí YouTube, orí TikTok, orí Facebook. Kékeré ni, kò ṣòwò púpọ̀. Ọlọ́run ní bá ti ń jẹ́ o. Happy New Year. Ení ní January 5, 2024. God bless you.